Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ gbọ́, kálàáfíà mo báyìí. Ẹ̀yin tèmi, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, àfà ṣàlàáfíà mo bá yín o jàre. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin tí YouTube wà ní connect ni? Àbí òyìn tẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí roll, tẹ̀dẹ̀ roll, tẹ̀dẹ̀ roll? Kí ló dé tí YouTube tí ò connect? Kí ló ṣe ẹ̀yin tí YouTube tẹ̀ connect? Ẹ connect kẹ́ súnmọ́ bì. Ọ̀rọ̀ yàrá YouTube yóò yé mi mọ́ o. Kíde ẹ gbà wá kẹ́. Ọ̀rọ̀ àwọn YouTube ò yé mi mọ́ o. Kíde ẹ̀yin YouTube, kí ló dé kẹ́ ẹ? Ẹ̀yin tèmi, ẹ̀yin padi mi original, ẹ̀yin confirmer orí YouTube yẹn kún bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Ẹ jọ, ẹ wò kẹ gẹ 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 gẹ. Ẹ kú wájú jàre. Ẹ̀yin èèyàn mi ní wá yín tì. Ọlọ́run, Ọlọ́run. Ah, Ọlọ́run ṣe o. Tó bá wẹ̀ kó lọ́lọ́run ò ṣe lọ́dọ̀ tiẹ̀, Ọlọ́run ṣe lọ́dọ̀ tèmi. Èrò níṣẹ́ ẹsẹ̀ tí ọ̀run 42,000, èyí tí mo polówó lánàá yẹn, tọlọ́run kékeré tí ò bá mi mú dáadáa yẹn, àwọn èèyàn ti ra bóyá bíi méjì ń bẹ̀. Ẹ̀rẹ̀ lè tí wọ́n 42,000 náà ní three tones. Àwọn orú eléyìí wọ́n máa lò, wọ́n máa ní kìlò. Ta ló máa ní kìlò wọ̀? Ẹ̀yin tèmi tẹ́ ẹ̀ lóde ń jọ Jímọ̀, ẹ mọ̀ ká máa ṣe òkú màmá, òkú ìyá Èkó Àyìndé, òkú ìyá Àyìndé Máyégún, olórí ọmọọba. Báwa ó jàre. Mercy Abraham ọdẹwà ẹni báyìí sí ò bá wà. Gbogbo ẹ̀yin bá wà orí platform ìbùkí, gbogbo ẹ̀yin ọmọ ẹ̀gbà tẹ́ wà ń bíbà, ẹ máa ṣe èèyàn pàtàkì níyìn. Gbogbo yín dẹ̀ wá dìde bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀ dẹ̀ wá tí ẹ̀ wá ń wá tìkẹ̀tìkẹ̀, ẹ̀yà wá tìkẹ̀tìkẹ̀ ní ẹ̀yà mówólé lọ́ọ̀ta. Ẹ̀yin ọmọ Oǹdó, ẹ̀yin ọmọ Àkúrẹ́, mámi ìyá àdúrà, kí ló dé tó jẹ́ máa pè tí ẹ̀rọ mi létí pé mo fẹ́ pe mọ́mì, màmá àdúrà tó wà lákúrẹ́, tó wà ní Àkúrẹ́ yẹn. Mọ́mì, ò tó jọ́ mẹ́ta tí mo ti gbóhùn yín. Ẹ jọ̀ọ́, ọwọ́ tẹ̀ fi bá mi mú ní gbogbo December, ọwọ́ ẹni kẹ́ máa jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Màmí, lọ́sẹ̀ kan ẹ̀ raṣọ rárá, ẹ̀ máa raṣọ márùn-ún. Kí ló dé lọ́dún yìí? Dáìpẹ́ méjì péré náà lẹ ti raṣọ. Màmí, mo dẹ̀ lọ́sẹ̀ ẹni ọlá, kí ló ń ṣe lọ́sẹ̀? Kì í ṣe ẹ̀kọ́ ṣe aṣọ márùn-ún náà lọ́sẹ̀, almost ìjọ méjì méjì. Màmí, almost ìjọ méjì méjì. Ah, ìwọ̀nba December lásán lẹ́mọ̀ mi ò ṣe é bá rántí, àbí November last year. Àmọ́ èmi lè káyà aṣọ tó ti bá mi rà almost every day. She buys like ó tó yọkọ̀. Mo fẹ́ béèrè pé bóyá torí mo dẹ̀ ti fẹ́ béèrè pé màmí ṣe ń tà ni, bóyá torí ẹni màmí ṣe dínwó ẹ̀kú, wọ́n ti wòye pé á ṣẹ́rù ti ń bá ẹni. Màmí, mi ò rí yín o. Ah, ìyá àdúrà, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi o. Ah, ẹ má ṣe bẹ́ẹ̀. Mo wà lórí ọwọ́ tẹ́ ẹ gbé mi sí yẹn. Ah, mo wà lórí ọwọ́ yẹn. Ẹ̀yin tèmi, àǹfà ṣàlàáfíà lẹ́wà. Àti Bíọ́lá Saidat, mo kí yóò jàre. Bọ́lájí dúró ranjú ranjú, àwọn ranjú association gbémi lékàdé ní mo kí gbogbo ẹ̀yin èèyàn pàtàkì pàtàkì ò jàre. Ẹ̀ mọ̀mí jíbọ̀nà, mo kí yóò jàre látòrí YouTube. Ẹ̀yin èèyàn pàtàkì pàtàkì, ẹ̀yin kú mọ̀ pé àwọn ò lè ṣe ká má jà ọjà. A máa jájà, a máa jájà. Ọ̀nà méjì ni kéèyàn jájà wà, méjì ni jájà kún sí o. Bí ẹ bá pé ẹ ẹ ó jájà, méjì ni ìkan. Èèyàn wá pọ̀ ti jájà wèrè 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 tó ti wọ. Ṣé ẹ mọ̀ pé wèrè díẹ̀díẹ̀ wà, wèrè àgànà tó jẹ́ pé ẹni àwọn tálágànà yẹn á máa ṣe wírín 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 wírín. Ìjọkọ̀ màá bá màá sọ oríṣiríṣi wèrè fún yín, màá sọ fún yín bìbà èyí tó jẹ́ pé Tán bá sọ pé ó jájà, èyí tó ti wọjà gbọ̀nràngbọ̀n, ṣé ẹ rí wèrè ìbá ti wọjà yẹn, ìbá ti wọnú ọjà. Ìyálóde màámi ẹ̀ràmà, ẹ̀kújọ́ mẹ́ta màámi, àbáwo ni síbí yẹn? Ṣé ẹ máa wà ní kí náà ti ń pè é? Àwọn àǹtí mi kan wọ́n ń bọ̀ níjẹ̀bù níjọ́ party kínní, bóyá kán bá yín mú dání. Àwọn àǹtí mi yẹn wọ́n wà ní àdúgbò wa ń bí, wọ́n ń bọ̀ ní party ìyá Alhaji Masha, chief olórí gbogbo ọmọọba ní gbogbo Ìjẹ̀bú ní tilé. Ẹ̀dúnà, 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 ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ mi kò ẹ̀dùn. Ṣé governor, ìyá governor kó dàgbà o, ìyá tíṣà, mi ìrókù sí yín o, mi ò rókù sí yín, Ọlọ́run rí pé mi ò rókù sí yín o. Ṣùgbọ́n kí ìyá governor, Ọlọ́run yẹ kí governor wá gbẹ̀yìn ìyá wọn o. Èèyàn tó lọ́lé wá sí yín ò lè lọ́lé governor. Ojoojúmọ́ ni àwọn media wa jókòó pa síbẹ̀. Ah, ọ̀tọ̀ ní celebrity, ọ̀tọ̀ ní kéèyàn jẹ́ entertainer o. Alhaji Wasiu Ayinde is a legend, is a legend. Ẹ tí wọ́n tún wá lálẹ́ alẹ́ náà, wọ́n tún fòru wọ ìlúlẹ̀ tí ṣòro, wọ́n tún dé. Màmí tún dé lálẹ́ ní ọ̀dọ̀ alájà. Stop ṣe bẹ́ẹ̀. Àǹtí ṣe máa rán mi lọ àjì nígbà tẹ̀ ń pèrè alájà, stop ṣe bẹ́ẹ̀. Ẹ àǹtí tó fẹ́ ra nǹkan yẹn, ẹ̀ẹ́dẹ̀ mú kọ́sọ́mà mi, ẹ̀ẹ́dẹ̀ jọ jókòó. Ah, gẹ́ ń wojú wọn bọ́ ṣe rí. Ẹ gẹ́ ń wojú customer wa tàtà, customer pàtàkì pàtàkì ibi la wà mí ní wá yín tì. Ẹ ra màmí ìṣàlàjà, ṣé ẹ fẹ́ rán mi lọ Mẹ́kà ni? Tọ́lá yìí náà wọṣọ bíi alájà báyìí.
Ọjọ́ mẹ́ta.
Yes ma.
Ẹ rántí èmi ni mo explain fún yín jọ yẹn pé mo máa ń ṣe cleaning tí mo ní wọ́n rán mi iṣẹ́ wá ra àkọ́dọ̀ yín, àwọn jewelries àti àwọn garlic láti Canada.
Garlic kan, ginger.
Àti Ṣọlá.
Ẹ ṣe, ẹ jókòó, ẹ bá mi fún wọn lómi tútù, ẹ bá ń tọ́jú wọn.
Mo ní wọ́n lọ́dọ̀ yín sí, kì í ṣe bí ẹ̀mẹ́rin.
Ẹ má bínú, mo tiẹ̀ ní kí yín dáadáa náà ni. Ẹ ṣé mà, mi ní wá yín ti daddy wa, bọ́dà Àdìsá, bọ́dà Àdìsá wà dáadáa. Dọ́là ṣáìdà tán lérò ti pọ̀ jọmọ́ tán. Ah, èrò tẹ́ ẹ bá rí, ojoojúmọ́ ni press ń gbé mo kàn máa wá. Mo ti ní àwọn kan tí mo ti register tí máa ń lọ wo bè, máa ra lọ wo àwọn ọ̀nà tí wàá bẹ̀ lé ni o, àwọn ọ̀nà tí wàá ẹkún mọ̀ pé àwa kan wà gẹ́gẹ́ ṣáà àwòrán lẹ́yìn. Ṣé ti yé yín? Ṣé ti yé yín? So tá màmí tá ẹ bá wà lé, kí n lè fi ránṣẹ́ sí yín. Àǹtí mi yẹn náà ń lọ bẹ̀, máa kàn fún wọn pé wọ́n á mi fún yín ní ọjà yín yẹn. Ṣó ti yé yín? Èèyàn pàtàkì pàtàkì tó bá lè yàn jájà irú ọjà táwa ń já tí wọn ò kì í ṣe tí wèrè ọjà, àwa ń já ọjà and open market. Tẹ́ ẹ bá rí lẹ́nìí, tẹ́ ẹ bá rí ibi tí mo ti ń ṣe fídíò, mi ì tètè notice kọ́ ó yẹ káwọn ọmọ yẹn ti kó kíní ẹ̀ kó lẹ́tọ̀. Ibi tí mo ti ń ṣe fídíò, ibẹ̀ ni mo ti rí ẹ̀rí pé sign pé a open ọjà tuntun, sign yẹn wà ń bẹ̀. Ó lè má jẹ́ every time ní máa fi gbogbo ẹ̀wọ̀n yẹn, torí mo rí i pé àwọn èèyàn, àwọn mi ti fẹ́ suffocate ọlọ́mọ yẹn kó ẹ understand, kí wàhálà má lọ dé, kí wàhálà má lọ dé. Ẹ mọ̀ pé tára bá gbóná jù, tára bá ti gbóná jù, kí ẹ mọ̀ ẹ tó bá pé Ṣàngó Olúkòso tí ooru ara máa ń ṣáná. Èmi ò dẹ̀ fẹ́ kí àtúnlọ̀ dáràn, kí akátúnlọ̀ dáràn mọ̀ràn, torí mo rí pé àwọn kan ooru ara wọn ti ń ṣáná báyìí. Ẹni tó ru ara ẹ̀ bá dẹ̀ ti ń ṣáná gángan ló wà máa ṣe. Èmi ò dẹ̀ fẹ́ wàhálà fẹ́ mímí gbogbo yín, everybody báyìí là ń gbàdúrà pé ká má kúkú òjijì, kí wàhálà máa ṣẹlẹ̀ sí wa, ká máa gbogbo wa báyìí, kí gbogbo wa báyìí, gbogbo wa lèmi sọ ó, àní gbogbo wa pátápátá, àní pé kí ká fi ọwọ́ wa báyìí, ká fi gbòòrè wa níbi tá a wà yìí lágbára Ọlọ́run. Gbogbo wa, àwọn ọmọ nǹkan tó wá sọ fún yín ní ká ẹ gbọ́ mà, ṣó ti yé yín? Ṣé ẹ rí sí mi bá gba kíní tẹ́ ẹ sọ yẹn, company yẹn, wọn owó wọn máa ń yọ owó. Ẹ bá mi kàn ní kíní fún ẹ wò, POS méjì mo ní. Ṣé ẹ ti rí gbẹ́kejì wá? POS méjì mo ní, bọ́ mi ìgẹ́gbà fún ginger. Ṣóyè yín?
Company yẹn, tẹ́ bá ti yọ owó báyìí, owó tó ẹ wò, ṣe rí POS méjì mo méjì ló ṣiṣẹ́, ṣe rí POS méjì mo ní bọ̀, mi lè gbà fún jíjà ọjà mi, mo fi ń gbà fún lọ́ọ̀kan. Ah, torí bí mo ṣe wà yìí, àyùgbà la máa fọwọ́ ara a máa fi gbore wa lórí ìkànnì tá a wà. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, gbogbo abáyé ó bá ṣe dáadáa, wà bá ń bẹ̀. Tó bá ṣe dáadáa, wà bá ń bẹ̀. Pé kan máa lọ, ẹlẹ́ṣẹ̀ kan máa lọ lórí social media tí ò ní gèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Wàláì, Jésù Kristi ń gbọ́. Ohun tí mò ń bẹ Ọlọ́run ní gbogbo ìgbà nìyẹn. Ọlọ́run, gbogbo ohun tí mo fayé mi ṣe ń bìbà, jẹ́ ń jèrè ẹ̀, jẹ́ ń jèrè ẹ̀ o. Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ní Ọlọ́run, ṣàánú mi o, ṣàjẹ́ kémi jèrè. Mi ò sọ mi ìfẹ́ nǹkan kan ju pé gbogbo ohun tí mo ṣe, gbogbo nǹkan tí mo ṣe ní orí social media ìṣe, Ọlọ́run jẹ́ ń jèrè ẹ̀. Gbogbo wa pátá la máa jèrè ẹ̀, gbogbo àti ẹni tó àti commentator àtàwa tá à ń ṣe show, gbogbo ara máa jèrè iṣẹ́ ọwọ́ wa pátá. Ah. Ẹ̀yin obìnrin, ẹ̀ tiẹ̀ wá dúró náà. Ohun tí mo fẹ́ bá yín sọ nísìnyí ni, èwo lógún àkànmọ́lẹ̀? Èwo ló kí ni màá mi fẹ́?
Látẹ̀lé ọmọ lọ látẹ̀lé ọmọ àlọ́ ọlọ́jà máa ń sọ fún ìmáa
Ẹ́? Ẹ gba cash lọ́wọ́ wọn, cash ló ẹ gba cash. Màmí, ẹ má bínú, ẹ má wọ́n yín sọ̀rọ̀ sí ibà yẹn, ẹ má tù dá màmí láàmú. Ṣé ẹ ti bá mi tọ́jú wọn?
Mo ní pé kìíní owó tó wà mí báyìí kò pé 47,000.
Ẹ kí lẹ fẹ́ wá?
Mo ní cash, mo ní ẹ̀kí gbà cash.
Ẹ gba, ẹ fún wọn cash. Èmi mi, ẹ má dá wọn lóhùn, ilẹ̀ tí ṣú. Wọn ò mọ customer tó jẹ́ pé ẹ má dá wọn lóhùn. Ah, ẹ gba cash lọ́wọ́ wọn. Ṣé mo ní kẹ́ ẹ gbà ńgbà tí ìbá mi sìn ṣọ́ọ̀bù? Má dá màmí láàmú. Màmí, ṣé kàn get meat pie fún yín? Ṣé máa jẹ meat pie?
Owó mọ́tò tó máa fọ mọ́tò ní kẹ̀kẹ́.
Owó mọ́tò tẹ́ máa fọ nínú ginger ginger.
Èyí náà lẹ́yìn kọ́kẹ́ ti gbé láti.
Wo wá bá mi gbé báàgì mi, ẹ bá mi gbé báàgì mi lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ta ló kó mi tí mo kó síbí báyìí?
Mo ti kó sẹ́gbẹ̀ẹ́ báàgì mi.
Ah, mummy yìí gan-an, a máa dẹ̀ ṣe nǹkan o. Mo ti gbọ́ torí lọ́ àyè ọ̀tọ̀.
Ọ̀nà méjì náà máa rà lọ́nà tó máa jẹ́ lọ́nu mọ́tò.
Ẹ má worry, gbogbo ẹ̀ ló ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Níbo ni wọ́n wá kówó sí i?
Wọ́n bá 500 ẹyọ kan mọ́ nínú ike.
Àá, kò lè jẹ́ 500 di ẹyọ kan, bóyá ẹ kọjá lé lórí 500 tó ṣẹ́kù bí báyìí.
Òun ni inú ẹ̀ ní David ti lọ fi ra
2,000, ó mú 2,000, 21. Irọ́ ló pa. Ibi wọ́n ló gba 10,000, wọ́n lọ́kọ́ gba 10,000 fún mi ní Mo bá lọ 6,000, 6,000 ni mo fún un.
Ẹ fún.
Òun dẹ̀ mú 21 ẹ́, òun dẹ̀ mú 21. Lówó bá tán, a máa ṣe nǹkan o. Ah, ẹ̀yin ọmọ yẹn, má pa mí. Ta ni káàdì mi wà lọ́wọ́ ẹ̀? Ìwọ jóná, ó yẹ kó máa béèrè báyìí pé kí ló dé tó máa gba 10,000 léraléra. Ó yà tún lọ gbowó wá kákan mú dání. Eléyìí tí màmá yìí máa pé o. Ah, mo jẹ́rìí ara mi nínú báàgì, kò gbọ́dọ̀ máa pè. Ẹ̀yin tèmi, ẹ̀ ní sórí burúkú o. Tó bá ní customer tiẹ̀, ah ah, èmi jẹ́rìí ara mi, ó máa pè ń gba ọjà rẹ̀. Tá n kò fún un, tá n kò fún un. Mr. Raju, thank you, God bless you. Ẹ̀yin obìnrin, ẹ̀ tiẹ̀ wà ọrùn mi ìtọrùn, mo sọ fún yín, 42 and 45. Èlò náà pè ní èlò ní jewelry. Ẹ̀ má fún mi ní kíní, ó dà forty kíní kan thousand ni tó bá fẹ́ rú kíní. Ẹ̀yin obìnrin, ẹ̀dùn náà, kí lẹ máa ń rí inú kẹ́ ẹ máa kan ọkùnrin mọ́lẹ̀, àkànmọ́lẹ̀? Mo rí lady kan tó ń ṣe advert kan tó ó gbé sínú kébà mímọ̀ sẹ́yìn kankan rí ara advert yẹn sí. Obìnrin sọ̀rọ̀ àná, ó lóun ò lórí ọkọ. Christiana Adébáyọ̀, "Mama, do you sell the blue jeans trouser you wore on one of your videos?" Wà lẹ́yìn èèyàn, iṣẹ́ ẹ̀ ti pọ̀ ju ó jàre. À ń ta àǹkárá, ẹ̀rà àǹkárá, à ń ta léèsì, ẹ̀rà léèsì. Jeans mi lẹ̀ sọ pé gbé mi bá mo ti ta jeans, èmi ò ta jeans o. Jeans kọ́, jeans ni. Jeans kọ́, jeans ni. Àǹkárá ni mò ń ta àti léèsì.
Àǹkárá onígbàálẹ̀ ti dé o, ẹ̀yin èèyàn pàtàkì pàtàkì. Ẹ dúró, kí lẹ máa ń rí inú kẹ́ẹ̀kan ọkùnrin mọ́lẹ̀? Ẹ dúró, kí lẹ rí nínú nǹkan obìnrin kó rò pé ọkùnrin yìí o, mo fẹ́ kàn mọ́lẹ̀, kò ní fẹ́ lòmíì mọ́, èmi nìkan ni kó máa fẹ́? Ẹ mọ̀ pé ẹgẹ́ ìṣàlàyé kíní kan fún yín. Láyé àtijọ́, tí obìnrin bá ní bẹ́ẹ̀ mi ṣe gbọ́n ẹ̀kọ́ èmi tí mo ṣe, ẹ ṣe mà, ẹ ṣe àmì àtẹ̀yìn àmì mà. Àwọn dé o, ìṣàmúnálà yègèdè ojú tì yín o, yègèdè ojú tì yín o, àti tànà ojú tì yín o. Àwọn tún fọwọ́ gbà bọ́ ibẹ̀ lẹ wíkẹ́ẹ̀dì dè, ṣé bẹ́ẹ̀ lẹ ṣe wíkẹ́ẹ̀dì dè? Ẹni mo fojú pa yín rẹ mo lè. Yègèdè ojú tì yín o, yègèdè ojú ẹ rí ó tún bọ́. Báwo lẹ ṣe wá ṣe báyìí?
Mo sọ fún yín, mo ní máa ṣe cleaning, ẹ gba business card mi, ẹ pè mí láti jọ yìí, kò dáa o. Mo ní máa ṣe máa clean lẹ́lẹ̀, gba business card mi, kò dẹ́ rántí pé mo gba business card mi.
Màá ẹ gbàgbé pé ẹ mo gba kinní yín. Mi tí Ẹ ní sùúrù, tí n bá níṣẹ́ tẹ́ ẹ máa clean, máa pè yín.
Ọlọ́yin mọ̀ mí dáadáa.
Ṣé kò yé yín? Àwọn tó bá ti kọ́lé tán tí wọ́n fẹ́ fọlẹ̀ la máa ń ṣe kinní, ṣùgbọ́n tó bá yẹ pé tí rí private home tèmi.
Òun náà ni mo sọ pé pé ara odidi ilé báyìí la máa ń
Ṣé Màámi, ẹ ní sùúrù, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Ah, ah. Ẹ jẹ́ n ṣàlàyé fún yín, kémi náà fọ̀rọ̀ délẹ̀. Ah, ah. Ṣé torí ẹ máa ẹ rí mi nínú ṣọ́ọ̀bù, máa jókòó sí ṣọ́ọ̀bù, ẹ máa ní irú mi máa bóyá máa gbà ẹ̀kẹ́ ẹ bá mi clean. Ah, èmi gan cleaner.
Ìyẹn kọ́ ni mo sọ, mo náà tó wá mi ṣiṣẹ́.
Àní fúnra mi ni mò ń fọ pátá. Kí là ń sọ? Kí là ń sọ lẹ́nu? Sọ̀rọ̀ sókè, kí ni mo sọ? Ẹ kí ni mo sọ?
Ìyẹn kọ́ ni mo sọ pé
Ẹ sọ̀rọ̀ ọ̀nà, kí là sọ?
Wípé boxers àti toilet.
Ọ̀ndàwí ọkọ mi mò ń fọ. Kí ni mo sọ pé tí mi bá mi fà, kí ló sọ?
Olóhùn máa ra washing machine fún Ó ti tó, ìlú ilé ìtẹ̀fọ́ yẹn náà ti tó.
Sọ̀rọ̀ náà. Because
Ìyẹn kọ́ ni mo sọ, ní ẹ máa ń ṣe lé ní estate káàkiri.
Ẹ tí ẹ má worry, ẹ má worry, a máa pè yín nígbà yẹn tí wọ́n á sọ tèmi yẹn náà. Èmi gan cleaner, èmi gan cleaner fúnra mi ni mo fọ toilet, ni máa fọ pátá bọ̀dá àdìsá, máa fọ boxers, máa fọ tèmi náà. Mi ìṣeré, èmi gan cleaner, iṣẹ́ kí mo gbà. Ẹdùn, ṣé máa sọ fún yín pé ẹ bí mo ṣe wà yìí o, èmi náà ní àwọn, mo ní cook. Èmi ò ní cook, èmi gan cook ara mi. Bí n bá ti gba àwọn tó àwọn oúnjẹ tá à ń ṣe yẹn, èmi ò ní àwọn aláṣẹ kọ̀ǹfàmà, aláṣẹ yẹn, àwọn aláṣẹ àdúgbò. Ẹ bá ṣe kára nǹkan fúnra wa, fúnra mi. Ẹ wò ẹlẹ́jà kóòrù mu àbí oríṣiríṣi máa rà wá ti ṣe gbogbo yá. Bá ti pe pa mi yẹn, ó mọ ọbẹ̀ ṣe dáadáa, á ti bá mi ṣe. Bá ti máa dín ìṣẹ̀ sínú kí má yẹ ti máa ṣe irú Sunday ní ìsìn Saturday. Máàmi godmother mi, wọ́n fi àwọn ẹdìyẹ kan ránṣẹ́ sí mi, àwọn ẹdìyẹ sísun, ẹdìyẹ sísun yẹn. Ah, máàmi aláṣẹ òkè yẹn ni adìyẹ sísun yẹn. Wọ́n ti wọ́n sún ni lẹ́yìn tí wọ́n sún nígbà tán pa tán, wọ́n wá gé. Ẹ̀yin tẹ́ ẹ̀yin èèyàn jẹ́ ìṣàlàyé fún mi, mo ṣe rí method yẹn, ó dùn dáadáa o. Tó o bá sun adìyẹ sísun, ìyẹn adìyẹ oko ní omi sọ àwọn adìyẹ tí ò gbó yẹn o. Tó bá adìyẹ sísun, nígbà tí mo ṣe adìyẹ sísun yẹn, mo wá sè ní báyìí fẹ́ẹ́ ìbọ̀dá àdìsá nírọ̀rọ̀ sè ní mo yà sè ní mo yò ṣe é rí àwọn sísun yẹn, ó tún tọrọ sínú omi ọbẹ̀ yẹn, ó dùn tó yẹ pé ìwọ lọ tẹ̀sí ẹ̀. Tó bá máa ṣe o, má lọ fi tí tòmátò sí o. Tó bá tún fi tó ń tí tòmátò sí, kò ní dáa o. Ọbẹ̀ yẹn dùn dànù dànù, ó dùn dákúdákú, wàláhì ajẹ́sán ogun ni. Yes, eléyìí tí mo gbé dání, àǹkárá eléyìí 18,000 ni. Ó kọjá highly test wọ́n pè, ó kọjá kí ló gbé dání, ó kọjá wetin you carry. Ṣe é ti rí? 18,000 ni mo ṣe ìjà wọn ni. Ẹ ṣáà ti rí kí àwa ti já ọjà lè ní. Ah, Bọ̀dá Àdìsá ló ní ìdí àmì ìṣàfẹ́rù wàhálà tó ń kó mi sí yìí. Ah, kí ló dé jọ ọjọ́ di? Ah, bá mi fi kinní ìpamọ́ díẹ̀. Ah, nígbà tá ah wọn náà ṣáà ní pé alva, ẹ̀rù tí ń bá àwọn èèyàn jù. Ah, ẹ̀rù yẹn tí ń bá àwọn èèyàn jù. Bọ̀dá Àdìsá, ah, èmi jẹ́rìí nígbà tá a gba àwọn owó wọn pa àti ṣiṣẹ́ síwájú, gbàgbé wèrè, mo ti ṣiṣẹ́ síwájú. Ẹ̀wọ̀n tó bá ti di parí ọ, bá ti di December, ó ti máa níbi tó ti máa gbé àwọn owó kan tó ti tọ́jú síbẹ̀ tó gbà báyìí. Wetin akọ̀run ẹgbẹ́ ọ̀rọ̀ eré 18,000. Ẹ wá mú ọkùnrin, ẹ wá ní ẹ máa kan rí wọn mọ́lẹ̀. Láyé àtijọ́, bá a ṣe gbọ́, bó bá kan rí ọkùnrin mọ́lẹ̀, bó bá fi oògùn de ọkùnrin mọ́lẹ̀, Ọlọ́run Jésù Kristi ń gbọ́, ọkùnrin yẹn á máa ṣe bí arìndín, ọkùnrin yẹn máa rìn dín. Àwọn bàbá tẹ́ ẹ bá de orí wọn mọ́lẹ̀, mo fọlọ́run búra, gbogbo obìnrin tó bá ti de ọkùnrin mọ́lẹ̀, tó ń ṣe kan àkànmọ́lẹ̀, orí yín burú ni oríṣẹ́ àkànmọ́lẹ̀. Ayé àtijọ́, bàbá yẹn náà máa ń wà nílé tó yẹ pé newspaper náà máa kà newspaper. Àwọn bàbá yẹn náà, wọ́n máa ti mọ̀ pé àwọn máa ní daddy, daddy, daddy. Àwọn á máa tẹ̀lé àwọn ìyá wọn kiri, àwọn náà máa jẹ́ driver ìyá wọn, á máa gbé àwọn ìyàwó wọn kiri. Wọn kì í níṣẹ́, torí pé obìnrin o ò fẹ́ kẹ́lòmíì bẹ́ẹ̀ fẹ́ ọkọ ẹ̀, o kan rí ẹnìkan sí ọ̀dọ̀ ẹnìkan, o ò fẹ́ kó kẹ́lòmíì tí ẹ̀ bẹ́ẹ̀ fọwọ́ kàn kán bẹ́ẹ̀ fọwọ́ pa. Ọlọ́run kò ń jẹ́ kọkùnrin ṣoríire. Èmi ò ṣeré, kò ń jẹ́ kọkùnrin ṣoríire. Bẹ́ẹ̀ mi ṣe ṣe tí máa ń ṣe ọkọ mi, ọkọ máa ń ṣe kiri. Ọlọ́run, bí mo ṣe wà yìí, ọkọ mi ò ní lọ kó ṣe ọrọ̀ ajé káàkiri. Anytime tẹ bá ọkùnrin gbọ́dọ̀ lọ kó lọ ṣe ọrọ̀ ajé wálé ni. Irú ẹ̀ ní ìsìn, mo ti pọkọ mi pé bọ̀dá àdìsá àfà ṣe olóhùn ò wálé o. Bí ò ṣe wálé ẹ̀, ṣé mo fa mo mọ̀ pé ó lọ ṣiṣẹ́ ni. Tó bá dẹ̀ wùn, ó lè lọ tùmẹ̀, kò kàn mí. Sofa tó jẹ́ pé tó bá lọ, máa dé, ló máa padà. Kò dìgbà tó bá fi oògùn de ọkùnrin mọ́lẹ̀ kó tó mọ̀nà lé. Ẹ̀yin obìnrin yìí, orí yìí ṣe burú báyìí. Tó o bá fi oògùn de ọkùnrin mọ́lẹ̀, kò ń ṣe pé ọkùnrin yẹn, obìnrin tó bá ti fi oògùn de ọkùnrin mọ́lẹ̀, tó bá bí ọmọbìnrin, ọmọkùnrin, ọmọ ẹ ọkùnrin, ó máa ṣe àgbákò irú ìyá ẹ̀. Ẹ yé fi oògùn de ọkùnrin mọ́lẹ̀. Kò kì í jẹ́ kí àwọn ọkùnrin kan ní láìvọ ara wọn, kò kì í jẹ́ kán free. Èmi ò ṣeré, o ò ní ìdí ẹ̀. Obìnrin sọ̀wànù ni, ó lóun ò lórí ọkọ. Ohun tó mú ọkùnrin wálé, tó máa mú ọkùnrin máa wálé déédéé, another design rèé. Ohun tó máa mú ọkùnrin wálé déédéé, tó máa máa wálé, tó máa máa rántí ilé, òní pé kí ni condition tó máa ń bá lé ẹ̀. Ọkùnrin mi ò fẹ́, kò fẹ́ wálé rárá, kò ní fẹ́ yọjú sílé ẹ̀. Tọkùnrin mi bá ti délé báyìí, kó tó bá máa fi dé, á ti mutí yó, á ti mutí yó dákú dànù dànù dànù. Tó bá mutí yó, tó dákú síbi tó gbé wà, á ti mutí because kò fẹ́ rí ẹ. Ìmídẹ́rì tó wọlé wá, ó ti lọ sùn, kò rí tí ẹ rò. Ṣùgbọ́n ọkùnrin tó jẹ́ pé ó lọ́ọ̀fù nú ilé ẹ̀, ó máa máa ṣe, á máa ilé yẹn, á máa ó bá délé ẹ̀, gbogbo nǹkan tó bá bọ̀ tó lọ, á jọ sọ, wọn á jọ tébù ẹ̀ ni. Ọlọ́ àwọn èèyàn ẹ kò dìgbà tó bá lóògùn mi láìkí bóyá jẹ́ English ni mo wọ̀, ṣùgbọ́n English yẹn mo ohun mi kí n wọ̀ tó ló ń jẹ́rìí ń gbé mi nínú. Má máa gbọ́, màmá gbé mi nínú, màmá gbé mi lọ́kàn, màmá gbé mi nínú, màmá gbé mi lọ́kàn. Ah, Jerry, stop ṣe bẹ́ẹ̀. Àmà gbé mi nínú, àmà gbé mi lọ́kàn bíi kí n lọ sóde. Àmà gbé mi nínú, àmà gbé mi lọ́kàn bíi kí n lọ òde. Àmà gbé Jerry ń gbé mi nínú bíi kí n lọ òde ni. Wàdé party Àyìndé yẹn ní ọjọ́ Sátidé, ìwọ tó lóde ìjọ Jímọ̀ tó lóde lọ, ṣèbí Sátọ̀dé ní party wọn, àbíjọ́ ló bọ́ sí, àbí Friday ìjọ náà fẹ́ ṣe, ó ṣáà ìbọ̀ síjọ́ kan ṣá. Pàdé bẹ̀ Wàá wọrú eléyìí, mo máa ruga wọlé ni. Gbogbo àwọn paparazzi bẹ̀ máa gbé ẹ, wọ́n ṣe ní gbé ẹ. Mo fọlọ́ wọ́n máa gbé ẹ. Àgàkó àwọn alátìkè tá a máa ń kùn yẹn, wọ́n ti perfect ayé àwọn obìnrin kan ní ìsìn. Àwọn ẹ̀wọ̀, ẹ má jẹ́ ń tàn yín, kò sí àǹfààní kan nù pé obìnrin káwọn èèyàn rí ẹ bó ṣe rí ẹ̀ẹ̀kọ̀ọ̀kan, káwọn èèyàn má lọ ṣe ẹ̀ mú. Pancake ó ti jẹ́ káwọn obìnrin kan ní àti fítà tẹ̀yẹ àwọn ìwò ṣe. Ẹ ṣàkíyèsí ẹ rí i pé mi ò lo fítà, mi ò fẹ́ lò mọ́ ni, torí mi fẹ́ kẹ́ ẹ má kí n máa lọ ní ìsìn, kẹ́ ẹ má dàbí mi, kí n dẹ̀ máa lọ, kẹ́ ẹ má dàbí mi. Gẹ́gẹ́ gẹ́gẹ́ nìyẹn. Ta ló kọjá ní ìsìn yẹn? Ó jọ òun kọ́ àìrọ̀, torí mo ti fàtìkì kọ́fà ojú. Ó wá mú ọkọ ọmọ ẹ obìnrin, tó bá jóbìnrin ló bí, kó rò pé mi ìkúkú lọ́kùnrin. Tó bá bí ọmọbìnrin, ọkùnrin máa ṣe àkànmọ́lẹ̀ fún, kò ní ṣoríire, ó máa wà lójú kan náà, kò ní bá wọn tẹ́gbẹ́. Toróbìnrin tó bá ti ń kan ọkùnrin mọ́lẹ̀, mo fi Ọlọ́run búra, ó fẹ́ máa kó owó sápò ọkùnrin, ó fẹ́ máa, because ó jẹ́ kó lọ ṣiṣẹ́ òòjọ́ ẹ. Ẹ wá ní àkànmọ́lẹ̀. Ọmọbìnrin tó, ìwọ ọmọbìnrin tó ń ta àkànmọ́lẹ̀, àbí kí ló ń polówó lórí social media yẹn, ó rí báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ sí ẹ. Lọ wo comment àwọn èèyàn. People are not happy, both men and women are not happy. People are so bitter. There are some business tó jẹ́ pé tó o bá ṣe business, o máa jèrè. There are some business tó yẹ kó o ṣe. Torí ẹ̀ mo ṣe máa ń wo àwọn ẹlòmíì tó máa ń ṣe babaláwo yẹn, orí babaláwo, ẹ̀yin babaláwo máa wá sórí social media, ẹ máa máa ṣe kíní, àwọn èèyàn máa máa ṣoògùn, máa máa ṣoògùn lọ́wọ́ yín. Wọ́n á ní àwọn fẹ́ bayé ẹnìkan jẹ́, àwọn fẹ́ kẹ́nìkan kó má ṣoríire, àwọn fẹ́ kí, oh my God, ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣoògùn yẹn. Ẹ jẹ́ ìpàdé lẹ́yìn ni mọ̀mísí kan bá bíbá ń jọ láàárọ̀. Òun ni mọ̀mísí tó kọ́kọ́ wọlé. Bó ṣe wọlé, ẹ̀ ti mọ̀ pé àwọn aráabí ni. Kí ló tiẹ̀ ṣe náà? Rántí báwo ló ṣe yẹn náà? Ìyá tó wà wọlé bíbá láàárọ̀, kí ló lóun fẹ́ rà? Ẹ̀ tó wọlé, bó ṣe wọlé, kí ló lóun fẹ́ rà tí ò rajà? Tẹ́ ẹ bá rí bó ṣe wọ bíbá, ẹjọ́ ẹjọ́ ṣe ẹ ní bra, ẹjọ́ ṣe ẹ ṣe kinní kan, bàbá kó bra nọ́mbà ṣe mọ̀ bó ṣàyẹ̀ fẹsẹ̀ gbálẹ̀. Ìtò kọ́kọ́ wọlé, ó ṣe wọlé, ó ṣe fẹsẹ̀ gbálẹ̀ láti lọ. Àdè tí ní kọ́sọ́mà kankan. Ó ṣe wọlé báyìí, káwọ́ mi tó bá ti láìkí ẹ o, má lọ dáwó nù o. Aṣọ là ń wòran òrùn aṣọ o. Sọ̀rọ̀ òde white ti wà 85 ní ò bára kankan o. Ngbòya ló bá ní ginger, kí ló tẹ̀ kọ́ tẹ̀ porúkọ ẹ̀? Báwo lè pe ginger yẹn náà? Ẹ̀yàn kọ́kọ́ ó ṣàṣọ yàmáyàmá èlò abátúnfún abátúnpọ̀. Ẹ ti mọ̀ pé àwọn àṣìgbé ẹsẹ̀ wọ́ọ̀dù, àwọn ẹlẹ́sẹ̀ wọ̀rọ̀ kọ́ ẹsẹ̀, àwọn ẹlẹ́sẹ̀ wọn kọ́nà àtàwọn àǹdàgbòrú kì yẹn ni. Ó dẹ̀ ìyá yẹn náà dẹ̀ pupa ló wá bíbá, ó pupa báyìí. Bó ṣe wọlé báyìí, ẹ̀mí yẹn sọ fún àwọn aráàbí rẹ̀ káàbọ̀. Ló dẹ̀ lọ láàárọ̀ kùtùkùtù, kó rà nǹkan. Àwọn ọmọ staff mi ẹ́ kékeré. Mo ní, à Jésù, ṣé ò ti rí wọn? Ó ti yóò rí wọn o. Mo ní tí ń bá tajà lé ní Ọlọ́run, ó máa dùn mí pa. Tọwọ́ mi tẹ̀ ń wo iye tí 5 ní o. Jésù náà lẹni ọlá ti ń ṣe mọ́mì àbẹ́ẹ̀rí náà. Mo ní fílẹ̀ fílẹ̀ fílẹ̀, tí ń bá sí ń bí kò ní í dá kéèyàn wọnú ṣọ́ọ̀bù yẹn láàárọ̀ kùtùkùtù láago 10, ó ra nǹkan kó wá fẹsẹ̀ gbálẹ̀, ó dẹ̀ fẹsẹ̀ gbálẹ̀. Ìfà bó ṣe ń bínú gan máa rí lójú ẹ̀. Mo ní à Olóbùkú pẹ̀lẹ́ ìbílẹ̀ wa, ẹ bá mi ń lé tó lọ báyìí.